Jim bismillahir rahmanir rahim. Ẹ má fi ẹ̀tẹ́ lẹ̀kẹ́ máa pa làpálàpá. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wà nínú ìgbèkùn tó yẹ kẹ́ rescue, àwọn ní kẹ́ ẹ gbégbèsè, ẹ wá ọ̀nà láti gbé ìgbésẹ̀ láti rescue àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ tán wà nínú ìgbèkùn láti ẹjọ́ yìí. Ẹ need láti sọ pé kẹ́ ẹ kóra yín jọ láti máa attack Olóyè Sunday Igboho. Ẹ need ẹ. Ìfi àkókò ara yín ṣòfò ó ní kẹ́ ẹ kóra yín jọ láti sọ pé olóyè lè fẹ́ máa attack. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ nínú igbó láti ẹjọ́ yìí, tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn tẹ́lẹ̀ kóra yín jọ yẹn, ẹ̀yin tẹ́lẹ̀ kóra yín jọ, ẹ̀yin Ìlọrin Heritage tẹ́lẹ̀ kóra yín jọ yẹn, ẹ need láti attack Sunday Igboho. Ṣé bẹ́ẹ̀ fẹ́ kí Igboho wá sí Kwara State ni? But ó yẹ kẹ́ ẹ lè wọnú igbó láti lọ rescue àwọn ọmọ yẹn náà. Ó yẹ kẹ́ ẹ lè wọnú igbó. 160, 176 days in captivity, 176 days in captivity. Ẹ wà àtìgbà táwọn ọmọ yẹn ti wà mẹ́ ké kọ́mọ àti lò 176 days nínú igbó. Ẹ̀yin kan dẹ̀ kóra yín jọ, ẹ̀yin against Sunday Igboho. Ẹ wo Sunday Igboho ó lọ sẹ́kọ̀ọ́ lénìí. Ẹ wo bí Sunday Igboho sì gba ìlẹ́kọ̀ọ́. Ẹ wá dúró iyì tó gbà lé Èkó tí Sunday Igboho lọ lénìí. Tó ti Èkó, odidi ọba aláyé, odidi ọba ìlú òun lọ gbọ́ olóyè Sunday Igboho lálejò nílùú Èkó lénìí pé kó wáá fi ìrú ẹkùn lọ́lẹ̀. Èwo Lagos State, bó tiẹ̀ jẹ́ pé abala kan nínú ìlú Èkó lolóyè Sunday Igboho ti lọ́ọ́ fi ìrú ẹkùn lọ́lẹ̀, ká tó wáá sọ Ìlọrin. Ìlọrin ẹ̀ẹ́mélòó, ìjọ wo lẹ gbọ́ pé wọ́n jiyàn gbé bí wọ́n ṣe ń jiyàn gbé ní Ìlọrin? Ìjọ wo lẹ gbọ́ pé wọ́n jiyàn gbé lẹ́kọ̀ọ́? Ìjínigbé nílùú Èkó kò dàbí, torí pé Èkó ò farasígbó, kò fìdí síbi tí gbó wà. Omi ló yí Èkó po. Ẹni tó máa sọ pé òun fẹ́ jiyàn gbé lẹ́kọ̀ọ́ yóò múra. Fúlàní ò lè láyàláyà kán láwọn fẹ́ jiyàn gbé lẹ́kọ̀ọ́. Àwọn ibi tí Fúlàní ti lè jiyàn gbé, òun náà ni àwọn ibi tá a wà yìí. Igbó ló yí wa po, igbó ló yí wa po. Sunday Igboho wá, instead tó yẹ kẹ́ ẹ wá ọ̀nà láti wọnú igbó, kẹ́ ẹ wọnú igbó, kẹ́ ẹ kún Sunday Igboho lọ́wọ́ pé Igboho àṣetán láti kún lọ́wọ́, ẹ̀ ń àtàkì ẹni tó fẹ́ kún yín lọ́wọ́, ẹni tó fẹ́ kún yín lọ́wọ́ láti lè gbogbo ní àti àwọn àṣefẹ́ gbogbo wa náà lábímọ náà o, gbogbo wa lábímọ. Ẹni tó wá láti kún yín lọ́wọ́ pé bóò ní àwọn ọmọ tán kó, bóò náà sì máa gbà wọ́n kalẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ ogun ọ̀tẹ̀ ọ̀tẹ̀ Ìlọrin pẹ̀lú ọ̀tẹ̀. Ẹ fẹ́ Sunday Igboho nílùú Ìlọrin o. Ìgbòho ti kúrò nílọrin, ọyẹ ẹ lọ́nu ọgbó yẹn lọ gbà àwọn ọmọ yẹn lẹ̀. Ẹ lè lọ́nà o, ẹ lè lọ. Kí lẹ̀ ń ṣe báyìí fún? Ṣé tó bá jẹ́ pé ọmọ tí ni wọ́n gbé tó wà nínú igbó yẹn, ṣé ẹ máa máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí? Tó bá jẹ́ pé àwọn fámìlì yín, ìyàwó yín, bàbá yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, tàbí kan nú àwọn ọmọ yín ó wà nínú igbó láàrin 176 days, 176 days táwọn ọmọ yẹn ti wà nínú igbó, ṣé ẹ máa wòran? Àáfàá kan tí wọ́n mú ọ̀rọ̀ Shehu Labib mọ́ ọ̀rọ̀ Shehu Labib ò sínú àwọn Ìlọrin Heritage o. Ẹ yọ ọ̀rọ̀ Shehu Labib kò náà ọ̀rọ̀ àwọn Ìlọrin Heritage. Shehu Labib ò sínú Ìlọrin Heritage.
Ẹ má fi ọ̀rọ̀ sí Làbíbù kún ọ̀rọ̀ àwọn Ìlọrin Heritage. Ẹni tó nínú àwọn tí wọ́n jẹ́ abẹnugan àwọn Ìlọrin Heritage, wọ́n ti US Imam, wọ́n dẹ̀ ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ táwọn fẹ́. Ṣùgbọ́n inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Kwara State, inú wọn ò dùn sí tí US Imam sọ. Èmi ò kí ń against US Imam tẹ́lẹ̀, ṣùgbọ́n lórí eléyìí, màá against US Imam. Ẹni tó bá jẹ́ abiyamọ gidi kò ní ẹ dákun, irú ọ̀tẹ̀ wo la ń ṣe táwọn ọmọ ọlọ́mọ wà nínú igbó tá a lè fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú ẹni tí tó ṣe tán? Ah, ṣé tó ní, ah, subhanallah, ṣé Islam náà ló ní tá a bá rí ẹni tó máa tó lè ràn wá lọ́wọ́ lórí nǹkan kan tẹ́ni yẹn ó bá ti jẹ́ mùsùlùmí, so gbogbo àwọn ọmọ yẹn ká perish nínú igbó yẹn tó di pé Sunday Igboho tó fẹ́ lọ, tó fẹ́ kún wa lọ́wọ́ kì í sí mùsùlùmí? So ó please yín káwọn ọmọ yẹn ó kú, kí gbogbo wọn ó kú sínú igbó yẹn ju kí Sunday Igboho lọ kó rescue wọn lọ. Ah, subhanallah, Islam nílẹ̀ Yorùbá ó lágbára o. Islam nílẹ̀ Yorùbá ó ní agbára o, ó ní agbára o. So ó please yín, ẹ ti wò pé Sunday Igboho ẹlẹ́bọ ni, ẹ aláwọ̀ ẹlẹ́bọ, àjẹ́ndẹ́ ẹlẹ́bọ, àjẹ́ndẹ́ ẹbọ náà ń gbé bọ̀. Ẹ tiẹ̀ kọ́kọ́ jẹ́ kó rescue àwọn ọmọ yẹn náà. Ẹ jẹ́ kọ́kọ́ rescue àwọn ọmọ yẹn náà. Ṣùgbọ́n torí pé kì í sọmọ yín, kì í ṣe family yín, tó bá jẹ́ pé ìyàwó àtọmọ yín ni wọ́n jí gbé ni, ẹ máa tara ju bẹ́ẹ̀ ṣe ń tara yẹn lọ. Ẹ ní tara ọmọ, ẹ ní tara ọmọ. Ọ̀rọ̀ yìí ọ̀kan sí Làbíbù kò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ o, kò kàn wọ́n, kò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ o, kò kàn sí Làbíbù lọ́wọ́ lẹ́sẹ̀ o. Ọ̀rọ̀ yìí ọ̀kan sí Làbíbù lọ́wọ́ lẹ́sẹ̀ o. So àwọn tí wọ́n mú ọ̀rọ̀ sí Làbíbù wọn, kò sí tó kan sí Làbíbù lórí ọ̀rọ̀ Ìlọrin Heritage. Àáfàá tó sọ̀rọ̀ yẹn, mi mọ reason tó fi ń dákọ̀ sí Làbíbù nínú fídíò rẹ̀, because ọ̀rọ̀ yìí ọ̀kan sí Làbíbù, kò kàn wọ́n rárá. Ìgbòho ti di ajagun ńlá. Ẹ̀yin ẹ wo bí ọba aláyé ní side ṣé Bàrígà, ní Bàrígà lénìí, àbí ó ti di àná ní Bàrígà lánàá. Ẹ wo iyì tí Sunday Igboho gbà níbẹ̀. Ẹ wo iyì tí Sunday Igboho gbà níbẹ̀, níbi tẹ́yìn kan ti ń sọ pé ẹ fẹ́ kí Sunday Igboho wà. Àwọn kan dẹ̀ welcome Sunday Igboho, àwọn kan welcome ẹ̀, àwọn kan wọ́n wà. Subhanallah. Ọ̀tẹ̀ máa tẹ̀yìn rí ni o. Ẹ já kúrò nídìí ọ̀tẹ̀, ẹ já jáwọ́ nídìí ọ̀tẹ̀. Mo nígbàgbọ́ pé ọ̀tẹ̀ tí ń bẹ ní gbogbo ní Kwara State ní ó jẹ́ kí wọ́n ti rí ọmọ yẹn gbà á lẹ́dìí sẹ́yìn. Tí ó bá sí ọ̀tẹ̀ ni, kò sí tó ní kí wọ́n ti rí àwọn ọmọ yẹn gbà á lẹ̀, torí ibi tí ìfọwọ́sowọ́pọ̀ bá wà, ìdàgbàsókè àti ìṣọ̀kan máa wà níbẹ̀. Ìdàgbàsókè kò tiẹ̀ kò sẹ́ni tó anybody ò bother lórí gbogbo àwọn ọmọ tí wọ́n kó lọ ní Kwara State, including governors, including your governor. Anybody ò bother, àti governor o, àti gbogbo àwọn house yín o, àti gbogbo àwọn honorable yín o ní Kwara State, nobody bother, nobody. Ẹnìkankan ò bother, ẹnìkankan ò tiẹ̀ kíá. Àwọn ọmọ yẹn dẹ̀ ti lò 176 days. Ẹ wá fẹ́ sọ̀rọ̀ àwọn ọmọ yẹn di bí ọ̀rọ̀ àwọn Chibok girl, àwọn Chibok girls, àwọn ọmọ Chibok tí wọ́n kó lọ láyé Jonathan tá a gbúrò wọn mọ́dé ní Ọlọ́run. Ayé tí ẹ̀ bá ti ń gbàgbé ọ̀rọ̀ àwọn ọmọ yẹn díẹ̀díẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀, ẹ sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá ń fi àwọn ọmọ ọlọ́mọ, ẹ wá àbòsí. Ah, subhanallah. Ah, ìdájọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà níwájú Ọlọ́run, Ọlọ́run lọ́mọ bí ó sì dáa, torí pé ibi tí àbòsí pin sí jù, àárín ẹni tó péré láàfáà ni, àárín alálàáfáà ni. Ẹ rí àwọn àfáà mẹ́ta kan náà tó ń ṣe program Tó ń ṣe program, tó ń sọ̀rọ̀ nípa Sunday Igboho, àwọn wá ní ẹni èèyàn kan lásán lásán tí ò wà certified, èèyàn kan tí ò wà certified, òun lọ́wọ́ ń wọnú igbó lọ, àwọn ọlọ́pàá wà ríṣẹ́ sí mọ́. Ẹnìkan, ẹnì kẹta wọn yẹn, ó wá fẹ́, òun fẹ́, ó fẹ́ sọ̀rọ̀ pé àwọn èèyàn pé pẹ̀lú bẹ́yí Sunday Igboho, pẹ̀lú akitiyan rẹ̀, àwọn èèyàn rẹ̀ tó ń against ẹ̀, wọ́n ní rárá, kì í ṣe táwọn lọ nìyẹn, torí àbòsí tí wọ́n fẹ́ ṣe, torí àbòsí tí wọ́n fẹ́ ṣe. Kwara State náà ti ń ṣe program yẹn. The Kwara State náà ni program yẹn ti ló ti head ni wọ́n ti organize Kwara State. Àwọn àfáà mẹ́ta, àwọn àfáà mẹ́ta, mo ó wà lórí péjì mi, ó wà lórí péjì mi. Àwọn mẹ́ta làwọn àfáà yẹn, wọ́n ṣe program, ṣùgbọ́n ẹni àwọn méjì wọ́n mọ̀ nípa àbòsí dáadáa. Ẹni kẹta yẹn kò wọ́n carry along. Ẹni kẹta yẹn ò bá wọn, kò ẹ̀mí rẹ̀ ò bá wọn ṣàbòsí yẹn, wọn carry ẹni kẹta along. Ẹni kẹta yẹn ó tún wá ń sọ wọn tó pé ẹni tí ò certified, tí ọ̀rọ̀ àti ètò ààbò òye, òun wọnú igbó ẹ sẹ́rù ẹni yẹn ṣe é rí pé ìlú ti dàrú? Ìlú dẹ̀dẹ̀rẹ̀ wo ní dàrú? Ọ̀rọ̀ ètò ààbò gbogbo wa lọ́jọ́ kan, ọ̀rọ̀ ètò ààbò gbogbo everybody lọ́kàn. A gbọ́dọ̀ dá ètò ààbò dá àwọn ọlọ́pàá àti àwọn vigilante tàbí àwọn sọ́jà nìkan. Ètò ààbò kan àwọn aráàlú náà. Àwọn ibi tètò ààbò ti kàn wá ó ní pé etí àwọn ọlọ́pàá, àwọn tán jẹ́ elétò ààbò máa di sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwa tá a jọ ń gbé, àwọn criminal yìí àjọ ń gbé ni, àwọn bandits àjọ ń gbé ni, àwọn kidnapper àjọ ń gbé ni. Àwa aláṣọ fún wọn pé lágbájá báyìí, àmọ́sẹ́ tí ń ṣe, àmẹ̀dù báyìí, àmọ́sẹ́ tí àwọn aláàmú wọn lọ sí láàmú wọn lẹ́yìn pé ibi táwọn eléyìí ti mú gbòòrè, ibi táwọn eléyìí, ibi tí wọ́n máa ń jókòó sí ní gbogbo gbàrè, àmọ́ jókòó wọn bẹ̀. Àwa la máa mú àwọn ètò aláàbò, àwa látọ̀ wọn sọ́nà. Wọn ní ẹni tètò ààbò òye, ẹni tí ò wà certified, ẹni tí ò mọ̀ pé òun ló wá ń wọgbó tí wọ́n ń lé Fúlàní kiri. So sọmọ ọmọ yẹ sọ ọmọ àwọn tí wọ́n ń pààyàn yẹn, tí wọ́n ń jìyàn gbé, sọmọ ìyá yín ni wọ́n ni? Ṣé family yín ni wọ́n ni? Ṣé ẹ dá wọn mọ̀? Ẹ jẹ́ àmọ̀ tẹ́ ẹ bá dá wọn mọ̀, ká lè ju eyín fúnjọba. Ẹ jẹ́ ju eyín fúnjọba. Wọ́n dẹ̀ tó ń sọ̀rọ̀, a dẹ̀ tó ń smell, a tó ń gbòòrùn àbòsí nínú ọ̀rọ̀ wọn, just because ẹ kórìíra Sunday Igboho, torí pé kí ló kọ́ lọ́hùn, kí ló kọ́ lọ́hùn? Ìgbẹ́ mọ̀tẹ́yìn máa pẹ́ lágbára, Kùránì ń bẹ lọ́wọ́ yín náà, ẹ lágbára, kí ló tẹ̀ gbanú gbó yẹn lọ́kẹ́ lọ kojú àwọn bandit? Odidi ìlú tú, odidi ìlú tú láti bí olóṣù 6 sẹ́yìn, ẹ rí nǹkan kan sí sí. Ẹ jókòó sórí rédíò, ẹ tó ń fi ẹnu sátá iṣẹ́ tí àwọn kan tó àwọn tó ń wọnú igbó, iṣẹ́ táwọn yẹn ń ṣe, ẹ tó ń fẹnu lásán ṣátá iṣẹ́ wọn. Sẹ́ni pé aláàbọ̀ làákàyè nìyí? I'm sorry to say, aláàbọ̀ làákàyè nìyí o, aláàbọ̀ làákàyè nìyí. Ẹ tó ń fẹnu ṣáta iṣẹ́ táwọn kan. Sunday Igboho ń wọnú igbó kiri láì gbà kọ́bọ̀, kò béèrè ₦1 lọ́wọ́ yín, kò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan. Ó wá Kwara State láì pé ó fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú yín. Ó dẹ̀ sọ olóyè Sunday Igboho fẹ́ wọnú igbó pé àwọn ọmọ tí wọ́n jí gbé o láti 176 days ago, báwo làwọn ṣe fẹ́ rí wọn gbà? Ó dé táìdì, ẹ̀tọ́ ti ẹ ti sọ ọ̀rọ̀ yẹn di òṣèlú, ẹ ti ń fi ẹlẹ́sìn mẹ̀sìn bọ̀, ẹ ti ń fi ẹlẹ́yàmẹ̀yà bọ̀. Ọ̀rọ̀ security kò yẹ kó kan ẹ̀sìn rárá. Ọ̀rọ̀ security kò yẹ kó kan ẹ̀sìn ara. Tá a fi ntí ọ̀rọ̀ ẹ̀sìn, ara wàhálà tó dá sí wa lọ́rùn, ara wàhálà tó ẹ̀sìn dá sí wa lọ́rùn nìyẹn o. Ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ara ọ̀ràn tẹ̀sìn dá sí wa lọ́rùn nìyẹn. Just because àwọn fẹ́ satisfy ẹ̀sìn wa, àwọn Christian fẹ́ satisfy ẹ̀sìn wọn, àwọn oníṣẹ̀sìn náà fẹ́ satisfy ẹ̀sìn tiwọn, àwa máa wá, àwa máa jiyàn lórí tó yẹ ká ṣọ̀kan lé lórí, lórí tó yẹ ká fẹnu kò lé lórí, káwa ká pawọ́pọ̀, ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, ká tó fàbọ̀ fẹ́ díẹ̀. Àwa ń bára wa jà, àwa sọ ọmọ ọlọ́mọ, Àwọn aṣọ àwọn ọmọ wa dọmọ ọlọ́mọ, aṣọ àwọn ìyàwó wa, àwọn bandits wa ń bá ìyàwó wa sùn náà gbó. Àwọn bandits, àwọn terrorist, gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n kó, wọ́n ń sọ wọ́n di ìyàwó náà gbó, tí bàbá ò láṣẹ lórí wọn mọ́, tí ìyá wọn ò láṣẹ lórí wọn mọ́. Ìyàwó tán bá yẹ, obìnrin tán bá gbé ìyàwó lé tán bá gbé lọ, ó di ìyàwó bandit. Tán bá tiẹ̀ fẹ́ lòmíì lẹ̀ gan, àwọn ti fẹ́ bá yẹ jẹ́, àwọn ti fẹ́ bá yẹ lòmíì jẹ́ kán tó fi lẹ̀. Àìmọye oyún bandit, oyún bandit kún gbòòrò. So olóyè Sunday Igboho, àfi kọ́lọ́hun ọba wa dúró tì, kọ́lọ́hun ọba wa kún lọ́wọ́, kọ́lọ́hun jẹ́ kẹ́mi olóyè Sunday Igboho gùn, kọ́lọ́hun jẹ́ kólóyè orí tiẹ̀ ṣe, Ọlọ́run má jẹ́ kó kú kú òjijì, má jẹ́ kólóyè Sunday Igboho kú kú òjijì o. Olúwa má jẹ́ ó kánjú kú. Ẹ sinmi agbájá, kẹ́ẹ̀dẹ̀ sinmi ọ̀tẹ̀. Gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo ẹ̀yin èèyàn wa nílùú Ìlọrin, gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ nílùú Ìlọrin, ẹ sinmi agbájá. Ọ̀rọ̀ tí àáfàá kan tó sọ̀rọ̀ tó mẹ́sàn-án Shehu Labib, ọ̀rọ̀ yẹn ò kan Shehu Labib o, kò kan Shehu Labib o. Mi mọ rísìn táàfàá yẹn fi káfàá yẹn ó tètè lọ ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yẹn o. Ọ̀rọ̀ yẹn ò kan Shehu Labib. Shehu Labib ò sínú alábòsí, wọn sì nínú alábòsí. Àfáà tí wọ́n ní wá, àfáà Shehu Labib, àfáà wa ni wọ́n, aṣáájú wa ni wọ́n, ọ̀gá wa ni wọ́n, wọn sì nínú alábòsí. Kódà bàbá wa ni wọ́n. Shehu Labib ò sínú alábòsí o. Káfáà yẹn lọ drop fídíò yẹn, kan lọ yọ fídíò yẹn, káfáà yẹn lọ yọ Shehu Labib, àfi tí ọba rí proof. Kódà ìgbà tí mi gan rí fídíò yẹn, fídíò bí táàfáà yẹn ti sọ̀rọ̀, mo ní láti máa wá pé ṣé Shehu Labib wá sọ̀rọ̀ kan ní mi wá, torí kò sí fídíò tán lè títí mi ní rí. Mo bẹ̀rẹ̀ sí ní lọ wo gbogbo péèjì wọn, mi rí ẹni fídíò tọjọ́ mọ́. Kí wàá kí ló ṣe àfáà yìí lọ́tọ̀ ìgbà tí mo rí Shehu Labib náà tán jáde. So Shehu Labib ò sínú alábòsí o. Wọ́n dúró sí Sunday Igboho ní kọ̀rọ̀ àti ní gbangba. Shehu Labib, wọ́n dúró ti Sunday Igboho ní kọ̀rọ̀ àti ní gbangba. Kọ́lọ́ má fa wọn náà lẹ̀, kọ́lọ́ má jẹ́ ń jábọ́ láéláé o, kọ́lọ́ má jẹ́ ń jábọ́ láéláé o. Gbogbo ẹnikẹ́ni tí bá ń ronú kí Shehu Labib ìjọba, gbogbo ẹni tó bá ń ronú kí wọ́n jábọ́, Shehu Ahmad Labib Àgbàjì ìjọba, gbogbo ẹni tó bá ń ronú kí wọ́n jábọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àwọn máa fi irú ẹni bẹ́ẹ̀ sàtẹ̀gùn orí ni. La hawla wala quwwata illa billahi azim. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.